Ẹ kú rìn. Gbogbo àwọn èèyàn ń tag mí ẹ, Sunday Igboho ti padà wá sí Kwara, Sunday Igboho ti padà wá sí Kwara. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Sunday Igboho wá sí Ìlọrin, ṣé èyí á máa ṣàlùwàlá láì kírun ni? Sunday Igboho wá lọrin, kò lè dọ́dọ̀ bàbá wa ọba Ìlọrin, Ṣéhù Ṣéhù, wallahu yasimuka minan nas, kò lè dọ́dọ̀ wọn kó wá gbà yọ̀ǹda. Wọ́n wá ń tàn yín pé wọ́n fẹ́ fi nǹkan kan lọ́lẹ̀, ẹ̀yin náà wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀. Àti ìgbọ́n kankan látọ̀dọ̀ ọba Ìlọrin. Ṣẹ́rù báwa kàn jẹ́ ìlú kan bíi ọ̀dọ́ yín tẹ́ kàn mọ́ sí nǹkan tẹ́ táwọn àgbàlagbà yín ò jọ yín lójú ni. Tí ọba Ìlọrin ò tí ì sọ̀rọ̀ pé àwọn ti endorse nǹkan kan ní, àti pé ṣé Ìlọrin lọ́wọ́ àní ṣebí gan mọ́bẹ̀ ni wọ́n wà nílé àwọn Ìgbómìnà. Òun gan sọ nínú fọ́nrán tẹ́ ẹ fi rélédè pé tọ̀ kẹ́nikẹ́ni má lọ máa ta kọlu Fúlàní tí ò ṣẹ́ o, òun ò ràn yín o, kò máa torí pé ó jẹ́ security kan kó wá máa lọ kọlu Fúlàní tí ò ṣẹ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rọ́ dàrán tẹ́ni táwọn bá pàdé inú igbó tó gbébọn dání, á jẹ́ pé tẹ́ ẹ bá ti pàdé àwọn èèyàn yín náà tó gbébọn dání, ẹ dákun torí Ọlọ́run, ẹ má ṣàbòsí o. Ní tá à ń sọ fún yín náà nìyí, àbòsí gẹ́gẹ́ gan la fẹ́. Ṣé àṣà ẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ tẹ́lẹ̀ náà ẹ̀ ń kọlu Fúlàní tí ó ṣẹ̀, tẹ́yìn náà fi sọ yẹn jáde? Tó bá jẹ́ pé ẹ̀ ṣe ẹ ti ẹ máa fi ohun ẹnu ara yín, ẹ máa fi múra yín náà ni. Sí nǹkan, kò sí nǹkan kan tẹ́ lè ṣe àyàfi tọ́lọ́run bá ṣe tán tí ó ṣe. Tó bá jẹ́ pé òótọ́ lẹ gbé dání, kọ́lọ́run fún yín ṣe.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ tí rí adé odò bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ lórí ìkànnì BGI TV lórí YouTube, à ń jẹ́ BGI lórí TikTok, bákan náà Gbàgede Mọ̀ TV lórí Facebook. Gbogbo àwọn àyè yìí, ẹ máa follow wa ń bẹ̀. Láàárọ̀ yìí, ohun tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan. Ó dẹ̀ jẹ́ nǹkan tí àti àná tí mo ti rí àwọn videos yẹn ni mo ti ń bira mi léèrè pé, how do we get here? Báwo la ṣe dé level yìí? Yorùbá, ṣe rí fídíò tí mo ń ṣe, fídíò tó jẹ́ pé Yorùbá Ronú ló yẹ kí n pe title ẹ̀, Yorùbá Ronú. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé tí kànnàkànnà bá wọlé tó bá gbọ́mọ ẹ̀gà, Yorùbá sọ pé ìjà ń bọ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ yá mi létí yín. Aláàfin Ọ̀yọ́, bàbá wa, ẹ yá mi létí yín sà. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ nílé lóko lẹ́yìn odi ní diaspora, ẹ yá mi létí yín. Ó di méjì. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ yá mi létí yín. Ní 18th century, ìlú kan wà tó ń pè ní ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ìdè ó tóbi débi pé ó ní empire, ó jẹ́ empire ni. Empire ní ìlú kan tó kó gbogbo àìmọye ìlú sínú, tó wá jẹ́ òun lólórí. Emperor náà ń pe olórí ibẹ̀. So Aláàfin ìgbà yẹn, emperor ni, kì í ṣe ordinary ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni wọ́n ń pè ní emperor, tó jẹ́ pé àìmọye ọba ló wà lábẹ́ ẹ̀. Ní ayé ìgbà yẹn, fortress ìlú Ọ̀yọ́ yẹn, ibi táwọn ológun máa ń dúró sí nílùú Ọ̀yọ́ yẹn, wọ́n ń pè ní Ìlọrin. Ẹni tó sì jẹ́ kàkànfò, ibẹ̀ làwọn gbogbo kàkànfò tán bá yàn, torí pé oyè kàkànfò, àwọn ìlú Ọ̀yọ́ ni wọ́n lóyè yẹn. Olórí ológun wọn pátápátá làwọn máa ń yàn tó máa ń jẹ́ kàkànfò yẹn. Now, ẹni tó jẹ́ Generalissimo, òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, ẹnu olóró òlu tó ń pè ní fortress ni wọ́n máa ń dúró, tó ń jẹ́ Ìlọrin lénìí. Ìtàn kan la wá sọ láàárọ̀ yìí.
Ìlọrin kì í ṣe Kwara State o, Ìlọrin fortress Ọ̀yọ́ ló jẹ́ ńgbà náà. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò gbà yẹn tá a mọ̀ sí Àfọ̀njá, ìtàn Àfọ̀njá inú Ìlọrin ló ti ṣẹlẹ̀. Ọmọ Ọ̀yọ́ dẹ̀ ní, kódà ìlà Ọ̀yọ́ wà lẹ́nu ẹ̀, olólórí ológun. Kò pẹ́ kò jìnnà, ọba àgbà náà nígbà táfọ̀njá wà láyé, wọ́n pè ní Aólẹ̀ Ọ̀sán Gangan. Aólẹ̀ yìí ó rán Àfọ̀njá níṣẹ́ dé tòrutòru kan. Àfọ̀njá lọ o, ṣùgbọ́n padà ṣe àwọn nǹkan kan ṣàṣẹlẹ̀ láàrin wọn. Gbogbo àti mọ̀tàn yẹn. Ẹni tí ò bá mọ̀, ẹ lọ wo fídíò mi mo ti ṣe ní 2021, wọ́n pè ní Tani Fúlàní. Ẹ search fún lórí YouTube channel, ẹ máa rí Tani Fúlàní bẹ́ẹ̀. Àfọ̀njá ó lọ bẹ Fúlàní lọ́wọ́ ẹ̀, wọ́n pè ní Àáfà Salam Abdulsalam láti ilẹ̀ Sokoto. Ó ní kí Salam wá ràn òun lọ́wọ́ against ọba òun tó ń pè ní Aólẹ̀, Aláàfin ìgbà yẹn. Bí Fúlàní ṣe wọlé Yorùbá wá nìyẹn. Ọmọ Yorùbá ló lọ fọwọ́ ara ẹ̀ fa Fúlàní wá. Wọ́n gba Sàlámì láàyè, ó ń káwọn ọmọ kéwú bẹ̀, wọ́n ń kírun, wọ́n ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ńgbà tó tó àsìkò ìjà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Àfọ̀njá, ó pe Sàlámì, ìyẹn kó àwọn ọmọ ogun wọlé. Gbàtà Àfọ̀njá dẹ̀, ìgbà tí Àwólẹ̀ ti gbọ́ wípé àwọn ọmọ ogun Fúlàní ti wọlé, wọ́n bọ̀ wá bá òun, Àwólẹ̀ ṣígbáwò, ó parẹ́. Ṣùgbọ́n kó tó lọ, ó gégùn fúnlẹ̀ Yorùbá, ègún mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan sọ pé wọ́n ti rí, àmọ́ ègún yẹn sì jà Yorùbá. Mo fọlọ́run búra, ohun tí mo rí ní àti tí mò ń kà láti jẹta àti ìṣesí àwọn ọmọ Ìlọrin tí mò ń rí láti jẹta, ó fi hàn mí pé ègún sì wà lórí àwọn ọmọ Ìlọrin, ègún sì wà nílẹ̀ Yorùbá. Now, Sàlámì ní family nínú Ìlọrin bẹ́ẹ̀, torí òun náà ti kó family ẹ̀ wọlé ńgbà tán ti ran Àfọ̀njá lọ́wọ́ láti bá pa Yorùbá ẹgbẹ́. Òun náà ní family bẹ́ẹ̀ lóòótọ́, quite alright. Àfọ̀njá náà ní family bẹ́ẹ̀ tí í ṣe Yorùbá, ṣùgbọ́n Àfọ̀njá lolórí ńgbà yẹn, òun ló jẹ́ balógun bẹ̀, òun ló ń take care bẹ̀. Àtọ̀húnrìnwá l'Àfọ̀njá ní Sàlámì jẹ́. Kò pẹ́ kò jìnnà, gẹ́gẹ́ bí ìṣesí Fúlàní, Sàlámì fi sílẹ̀ ṣaṣọ bóra. Ọmọ ẹ̀ ìyẹn jọ lórí ogun, ọmọ ẹ̀ jọ lórí ogun. Ọmọ ẹ̀ yìí ló plan pẹ̀lú àwọn Fúlàní pé ẹjẹ́ á pa wèrè yìí dànù jàre, ká gba gbogbo Ìlọrin lọ́wọ́ ẹ̀. Ẹ má gbàgbé pé àwọn ọmọ Àfọ̀njá wọ́n sì wà ń lọrin, àwọn family ẹ̀ wà ń bẹ, ìyàwó ẹ̀ wà ń bẹ, gbogbo ẹbí ẹ̀ wà ń bẹ. Àwọn family Sàlámì náà tóun náà lọ kó wá láti Sókótó tọ́já tọ̀hún rìn wá, wọ́n wà ń bẹ. Nígbà tán ti pa Àfọ̀njá, wọ́n take over. Ó ránṣẹ́ sí wọn ní Sókótó, òun ti gba gbogbo Ìlọrin lọ́wọ́ wọn o. Wọ́n wá fi jẹ emir Sultan of Sokoto tó jẹ́ Fúlàní, ó wá fi ọmọ yẹn jẹ emir. Ibẹ̀ ni emir àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ nílọrin. Initially, Ìlọrin belongs to Yorùbá, but Yorùbá fún rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ta Ìlọrin fún Fúlàní nípa pípè wọ́n wálé, ẹ wá gbèjà wa. Wọ́n kọ́ ọmọ ogun jọ torí selfish interest ti Àfọ̀njá. Kò ronú wípé àwọn ọmọ ogun tó ń kó wọlé yìí, wọ́n lè ṣòwò ṣùtà any time. Kò ronú pé wọ́n lè ṣòwò ní ṣùtà any time. Wọ́n plan fún wọn pa Àfọ̀njá dànù, wọ́n gba àkóso Ìlọrin, not Kwara State, Ìlọrin. So àtìgbà yẹn tí Yorùbá bá sọ pé no, Álímì Alimi Janta ó ní Fúlàní yẹn jẹ́. Salami lọmọ ẹ̀, Abdulsalam lọmọ ẹ̀, but Alimi Janta làáfà yẹn jẹ́ tí ó bá wọn pa Ahólẹ̀, but ọmọ ẹ̀ tó take over, Abdulsalam nìyẹn jẹ́. Ló fi jẹ́ pé tí Yorùbá Ìlọrin bá máa sọ̀rọ̀, wọ́n á ní Ìlọrin Àfọ̀njá. Àwọn Fúlàní Ìlọrin á ní kó gbẹnu sọ́hùn, Gèrè Álímì ni. Gèrè ní pé ìlú lédè Fúlàní, wọ́n á ní Gèrè Álímì ni. Unfortunately, nítorí wípé Sàlámì ọmọ Sọ́líù Janta, ọmọ Álímì rádà, ọmọ Álímì, Sọ́líù lọmọ yẹn kan jẹ́ pàápàá, Sọ́líù Janta ló jẹ́, torí wípé Álímì ló kó gbogbo wọn wọlé and Sàlámì ló jọba. Torí pé Sàlámì ti jọba yẹn sì, àwọn ọmọ ẹ̀ ti ráyè fẹ́ fúrọ̀, wọ́n ti gbalẹ̀ gan, wọ́n ti di nǹkan nílùú. Àwọn ọmọ ọba ni wọ́n nà án, àwọn lọmọ emir, so àwọn náà rule, àwọn náà ń pàṣẹ, forgetting that àtọ̀húnrìnwá làwọn nínú ìlú yẹn. Gbogbo tó ń jẹ́ Ìlọrin, àwọn ọmọ Fúlàní ló ń jẹ́. Current chief imam tó ń yàn Ìlọrin láìpẹ́ yìí, Fúlàní ni. Current governor wọn nílọrin ní Kwara State, Fúlàní ni. Èyí tó tún fẹ́ gbapò lọ́wọ́ ẹ̀ sí, Fúlàní náà tún mú wá. So most of things tó ń ṣe ní Kwara State, Fúlàní ni ló ń jẹ́. Àwọn náà jọba, ìdílé wọn ló jọba látijọ́ tí Sàlámì ti jọba. Àwọn ìran Sàlámì yẹn dẹ̀ ló ń jọba lọ, àwọn ìran Álímì yẹn ló ń jọba lọ, ló ń jọba dọ́là ni wọ́n ń jẹ emir. Ìran Yorùbá kan kì í jẹ emir, ọba là ń jẹ. Ṣùgbọ́n gbàtọ́ ti lọ gbé wọn wá, tí Àfọ̀njá ti fọwọ́ rẹ̀ wá wàhálà wá lọ, ti gbé emir wọlé Yorùbá. Àwọn yẹn dẹ̀ ti ń claim Kwara State mọ́, ti ń claim Ìlọrin mọ́ wọn lọ́wọ́ ń sìn. Kódà, the funniest part ni pé most of àwọn ọmọ Ìlọrin ni wọ́n ríra wọn bí Fúlàní, whereas ilé tí Álímì dé sí ní day one, ìdílé yẹn sì wà Kwara, ó sì wà nílọrin dọ̀la. Màá rántí orúkọ Balógun, ìdílé Balógun Fúlàní ni wọ́n jẹ́. Tẹ́ bá ti ń gbọ́ ìdílé Balógun Fúlàní ní Kwara State, ẹ̀pá nílọrin rádà, ìdílé Balógun Fúlàní, ibi tí Álímì Janta, ibi tó dúró sí nìyẹn. Ibi tí Álímì Janta dúró sí ní day one tó kọ́kọ́ dé sí Ìlọrin, ibi tó dúró sí nìyẹn, ibi tó ń fún tí Àfọ̀njá fún pé kó máa dúró sí. Wọ́n sì ìdílé yẹn sì wà nílọrin dọ̀la, ìdílé Balógun Fúlàní. Gbogbo àwọn yẹn, Fúlàní ni wọ́n, ìran Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ tí ìdílé Yorùbá náà sì wà ńlọrin. Àìsàn yẹn ti wá ràn wọ́n, ó ti wá ràn wọ́n ìdílé Yorùbá tó wà ńlọrin débi pé àwọn náà ti ń kọ́ṣe àwọn Fúlàní, wọ́n ti ríra wọn bíi Fúlàní. Àwọn ni wọ́n rule gbogbo Kwara State, àwọn náà ń ṣe gbogbo tó wọ́n lé Kwara State lórí, to the extent that kẹ́ ẹ tó take any decision, they believe you must come to their emir kó kọ́kọ́ wá gbàṣẹ. Níbi tọ́rọ̀ yẹn wọ́ sí dé sí, kí ọmọ Yorùbá tó kó tó yàgbẹ́ ní Kwara State as a whole, ó kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ dọ́dọ̀ emir àwọn nílọrin kó wá gbàṣẹ, kó dọ́dọ̀ àwọn àtọ̀húnrìnwá Fúlàní kó wá gbàṣẹ. Ta ló fà á? Àwa Yorùbá la fà á. Ta ló jẹ̀bi? Yorùbá ló jẹ̀bi. Kódà nígbà tí àyè tó gbà wọ́n tán, Abdulsalam yẹn, ọmọ ẹ̀ Alimi, torí bàbá bẹ́ẹ̀ ti kú, òun yá wèrè gan láti lẹ̀. Àwọn bòròró ṣàìdí, ìran bòròró nígbèsí ayé ẹ̀. Àwọn bòròró lẹni tó ń jiyàn gbé, tó ń pààyàn náà, Fúlàní yẹn, ìgbésí ayé bòròró yẹn lòún gbé. Ó yá wèrè gan, ó kódà kò tí ẹ fẹ́ bàbá ẹ̀ ló ṣe sùúrù, òun ò ní sùúrù rárá. Ó tún wá wò pé ṣé báwọn ti succeed lórí gbígbà lọrin, àwọn ìlú Yorùbá tó kù náà simple láti gbà náà. He attempted to subjugate the whole Yorùbá land, but unfortunately, Ọlọ́run ò fún ṣe, torí pé àwọn balógun kan wà ní Ìbàdàn Tó jẹ́ alágbára ló ṣe jẹ́ pé ní gbogbo ìgbà ló yẹ kí Yorùbá máa respect Ìbàdàn torí oore tí ìlú Ìbàdàn ṣe lẹ̀ Yorùbá. Otherwise, by now, àwa náà bá máa ríra wa bí Fúlàní ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn Olúbàdàn, olúkìní kan, ọba kí náà ń pe ọba yìí, ọba nífẹ̀ẹ́, Aláàfin, gbogbo tẹ́ ń jẹ kiri yẹn, ẹ̀ ń tọ́ra yín. Emir and everybody bá máa jẹ́ sìn. Bó ṣe ṣẹlẹ̀ ní North nìyẹn. Ẹ lọ wo Kano, ẹ wo Kaduna, ẹ wo Sokoto, ẹ wo Borno, ẹ Borno, Ṣéwù náà sò jẹ ní Borno, tó ráwọn ibìkan wà Borno tí wọn ò rí conquer, táwọn Fúlàní yẹn ò rí conquer, but 90% of core north, àwọn Fúlàní ló jọba ń bẹ̀. Tó bá dẹ̀ sọ north, tẹ́ ẹ̀ bá tí mú Kano, Kaduna, Sokoto, Maiduguri, ẹ̀ tí mú north. Ẹ wá lọ àwọn olùjọba láwọn ibi tá à ń sọ yìí. Of recent, ó ní Bago, governor Niger State, ló yọ gbogbo àwọn Fúlàní lọ́ba. Ó yọ wọ́n kúrò nípò ọba ní state ẹ̀ as a whole, tó ráwọn náà jọba. Ó pa iṣẹ́ àtọdúnmọdún, ó parẹ́ lọ́dọ̀ ní state tiẹ̀. Wọ́n dẹ̀ ti ń victimize ẹ̀ sí. Wọ́n ní láyé kò ní lọ second term. Àwọn Fúlàní tí ní kò ní lọ second term, òun náà dẹ̀ ti dúró dè wọ́n. He is even speaking fire now with to them. They say, ẹ sọ fáwọn ọmọ yín, tó bá ti stop banditry, gbogbo yín ni máa lé kúrò nílùú wa. Ṣèbí torí mo gbà yín láyè lẹ́sìn ṣe ń jọba, lẹ́sìn ṣe ń halẹ̀. Ó lóun máa evict wọn kúrò ní state yẹn tó bá kìlọ̀ fáwọn ọmọ wọn. Yes, governor tó ready, ẹ tó mọ tó ń ṣe, torí ẹ pé tó mọ̀ pé wọn kì í ṣe ọmọ ìlú òun, tó mọ̀ pàtọ́hún ni wọn, àtọ̀hún rìn wá ni wọ́n, tó mọ̀ pé wọ́n subjugate àwọn ni. Gbogbo ilẹ̀ Haúsá náà subjugate wọn ni wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wọn. Àwọn Fúlàní, wọ́n dẹ̀ jẹ ọba lé wọn lórí. Ó kì í ṣe ọmọ ìlú mi ò ń jọba lé mi lórí. Ẹ wo orú wọ̀ sí yẹn. Nílẹ̀ Ẹ̀gbá wa lé ní láláké, amọ̀páláké ní ìjọba nílẹ̀ Ẹ̀gbá. A mọ̀ pé Àgùrà ní ọba Àgùrà ló jọba lágùrà. A mọ̀ pé ọmọ Òwu ló jọ lówù. Káwá lọ ní Fúlàní fẹ́ jaláké lẹ́gbàá, ìgbẹ́ ẹran di èèyàn tó ṣe é gbọ́ ni. N tó ṣẹlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ yẹn ló ṣẹlẹ̀ ní gbogbo north. 99% north tó ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ Fúlàní wọ́n jẹ́ emir, emir, emir. Òun náà ló ràn wọ́n nílọrin tọ́wá jẹ́ emir sí Ìlọrin. Now, having said all these stories, gbogbo historians wọ́n agree, wọ́n accept pé part of ìlú Ọ̀yọ́ nílọrin. Wọ́n gbàgbọ́ pé fortress ìlú Ọ̀yọ́ nílọrin. Ṣó wá dáa? Ṣó wá dáa kí Fúlàní rí àyè fẹ́ fúrọ̀ tán ní part of ìlú Ọ̀yọ́ tó ń pè nílọrin? Wọ́n tó fẹ́ jọ subjugate gbogbo ilẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ àwọn ológun tí wọ́n sì wà ní Ìbàdàn. Immediately wọ́n ti fọ̀yọ́ panu, torọ́yọ́ ló súnmọ́ wọn. Ògbómọ̀ṣọ́ náà máa bá wọlé. After Ògbómọ̀ṣọ́, wọ́n ti dé ìlú Ọ̀yọ́. Lẹ́yìn ìlú Ọ̀yọ́ kù Ìbàdàn. Unfortunately for them, wọ́n gbọ́ Ògbómọ̀ṣọ́, wọ́n gbà Lọrin, wọ́n gba Ọ̀yọ́, no problem. Àwọn ológun ilẹ̀ Yorùbá ti gbọ́ wípé Fúlàní ti ń gbà ilẹ̀ Yorùbá bọ̀ o. Wọ́n ránṣẹ́ sí Ìbàdàn, torí Ìbàdàn ní ìdúró àwọn ológun ló kù sí. Wọ́n kọ́kọ́ rán ẹnìkan lọ pápápá, wọ́n fẹ́ nìyẹn lánàá. Wọ́n rán ẹnì kejì, wọ́n rán ẹnì kẹta. Ẹnì kẹta yẹn ló wá gbọ́n, yẹn ló wá ránṣẹ́ pé eléyìí ò ṣogun kéékèèké o, ogun tá a máa múra, ogun tó kan gbogbo wa ni o. Ẹni tó wá jó lórí ológun gbọ́ngbọ́ngbọ́ngbọ́n yẹn wá dìde. Àwọn ọmọ bíi iná òbèlè Bámidélé, gbogbo wọn wá dìde. Wọ́n ṣẹ̀ wá kó ogun normal, wọ́n ṣẹ̀ wá kó lọ Ìlọrin. Ẹni tó jẹ́ balógun yẹn ló wá rò pé ogun eléyìí ò ṣogun tá a máa fèsì wọn direct. Àwọn Fúlàní ní nǹkan lọ́wọ́. Ogun ọgbọ́n orí bíi tí wọ́n ṣe fún àwọn tí wọ́n jí àwọn ọmọ yàwọ́ tako, ogun ọgbọ́n orí táwọn Fúlàní, táwọn ológun wá jà yẹn, irú ogun ọgbọ́n orí yẹn náà ní Yorùbá jà tó fi ṣẹ́gun Fúlàní. Otherwise, wọn ò bá gba gbogbo ilẹ̀ Yorùbá. Máyẹ ló wá suggest pé come, ṣebí tán bá jà lójú ọ̀sán, ó níbi tán lọ rest sí lójú alẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni, no problem.
Òkè odò ẹ̀sìn mìíràn ní ìkọjá ìlú Ọ̀ṣun State yìí, Òṣogbo, after Òṣogbo níbẹ̀ wà, màá rántí ẹ̀. Ibẹ̀ lodò yẹn wà, ibẹ̀ ni wọ́n camp sí, làwọn Fúlàní yẹn camp sí. Máa yẹn wá kó ogun ọ̀gbọ̀jọ pé ṣé mọ́ tá a máa ṣe, a máa pínra wa sí mẹ́ta, àwa Yorùbá. Nínú àwọn ọmọ ogun Kwara State, nínú àwọn ogun Ìlọrin tí wọ́n wá sà, Yorùbá tún kó ogun tẹ̀lé wọn. Àwọn ọmọ àlè Yorùbá tó wà lọrin, àwọn náà tún kó ogun tẹ̀lé àwọn Fúlàní against Yorùbá ẹgbẹ́ wọn. Ẹni tó nídìí wọn ló ń jẹ́ Ajíkòbó, òun náà tún kógun tẹ̀lé wọn. Ok, wọ́n wá pín, Yorùbá wá pínra wọn sí mẹ́ta. Àwọn kan máa bá apá ọ̀tún wọlé, àwọn kan máa bá apá òsì wọlé. Olórí ológun yẹn àtàwọn tó kù ẹ̀ máa bá àárín wọlé. Wọ́n dẹ̀ máa kọjá odò kan, odò ẹ̀sìn mi lọ́ ṣe ń pe ogun yẹn ní ogun jálumi, torí wọ́n gbanú omi lọ jagun yẹn ni. Alẹ́ dẹ̀ ni wọ́n jà, tí ó dẹ̀ gbọ́dọ̀ sẹ́ni tó máa tan náà. Àwọn Fúlàní yẹn ti sùn, wọ́n ti kó ogun nǹkan jà wọn sílẹ̀. Yorùbá gba apá mẹ́tẹ̀ẹ̀ta débẹ̀, wọ́n dẹ̀ dáná sun wọn. Àwọn tó sá lọ́nu wọn, easily ni wọ́n mú wọn tán pa wọn. Wọ́n wá mú Ajíkòbó yẹn cash, wọ́n mú láàyè báyìí, wọ́n mú láàyè báyìí. Ṣé bí wọ́n lọ bí ọmọ Yorùbá nìwọ, kí ló dé tí wọ́n náà tún tẹ̀lé wọn? Ó wá ń bẹ̀bẹ̀, wọ́n wá pa. Ṣùgbọ́n ọmọ Alimi Janta tó jẹ́ Sàlámì ìyẹn sá lọ, àtàwọn tó kù wọn, wọ́n sá lọ náà sì ṣe remain ní Kwara, nílọrin dọ̀la. Otherwise, ká ní gbogbo ọ̀nà pátán síbẹ̀ ni, Fúlàní bàmá sí mọ́ lọrin. Bẹ̀tẹ̀ àwọn tó sá lọ yẹn, wọ́n wá lọ rí establish, ṣùgbọ́n wọn délẹ̀ Yorùbá mọ́, wọn try ilẹ̀ Yorùbá mọ́ láti gbà yẹn. Tí ìbá sáwọn ológun tó dìde láti Ìbàdàn, wọ́n gba ogun ilẹ̀ Yorùbá. By now, àwọn ò bá kàn mójú mọ́ emir of ìlú wa ni. Ìbàdàn bá máa jẹ́ emir of Ìbàdàn, tá a fi ń polú Ìbàdàn yẹn, emir of. Báwọn ọmọ Ìlọrin tó jẹ́ Yorùbá ṣe gbọ́njú mọ́ emir of Ìlọrin nílọrin lẹ́nìí, púpọ̀ nínú wọn ni ò gba ìtàn yẹn pé àwọn ò kì í ṣọmọ Fúlàní. Eléyìí ló wá fàbí tí mò ń lọ lẹ́nìí. Mo mọ̀ọ́mọ̀ lọ síbẹ̀ yẹn káwa Yorùbá mú bá mọ̀ pé a ti ń gba àbọ̀dè fúnra wa for long, a ti ń fọwọ́ ara wa ṣe ra wa ti pẹ́ nílẹ̀ Yorùbá. Irú ẹ̀ náà tún sì wà o, a tún sì ń ṣerú ẹ̀ báyìí. Mo rí àwọn videos méjì kan lẹ́yìn tí Ìgbòho lọ sí Ìlọrin, tó lọ sí Kwara State. Ẹnìkan kọ́kọ́, in fact, as a matter of fact, wọ́n ti pe gbogbo àwọn ọba lọ́ba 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 nílọrin, ọba lọ́ba nílọrin sìn, àwọn ọba kéréje kéréje ńlọrin, pé Fúlàní náà dẹ̀ ló kú jẹ́ àwọn ọba orítún orítún kọ̀ọ̀kan. Wọ́n wá sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ gba àlejò kan láàyè lọ́dọ̀ yín, pàápàá jùlọ Sunday Igboho kò gbọ́dọ̀ wọ̀ lọ́rin wá lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́rin ìlú Yorùbá. Ṣáwọn náà ni wọ́n kú lọ ń pa gbogbo Yorùbá tẹ́lẹ̀. Gbogbo local government tẹ́tí rí tí trouble water wà ní Kwara State, local government Yorùbá ni, kò sí ti Fúlàní kankan bẹ́ẹ̀. Bí àwọn sàárẹ̀, àwọn bàbá ńlá, gbogbo àwọn bẹ̀yẹn Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀. Àwọn Yorùbá ló situate síbẹ̀, àwọn náà ń gbé bẹ́ẹ̀. So gbogbo local government táwọn Yorùbá wà, òun àwọn Fúlàní yẹn lọ́jà. Most of ìlú yẹn dẹ̀ ó ti túká, most of wọn ti dahoro, most of wọn ti di ahoro. Nígbà tí Ìgbòho débẹ̀ ló ṣe ń pe àwọn aráàlú yẹn kọ̀ọ̀kan jọ pé ẹ má worry, àwọn alágbára díẹ̀díẹ̀ wà lù yín, àárò wọn lágbára, wọ́n á máa secure yín. Táwọn Fúlàní yẹn bá dé, wọn á ránṣẹ́ sí wa, á wà gbèjà yín, ẹ padà sí ìlú, ẹ máa gbé bẹ̀. Ó dà pé mo ní fídíò yẹn lọ́wọ́, mo post ẹ̀ sórí TikTok ní àná bí mo ṣe rò. Tí n bá ṣe ní, tí n bá ní, ok, mo ní fídíò yẹn ni.
Ọba ìsìn ó ti dahoro. At least àwọn ọmọ tó dá àwọn ọmọ akíkanjú máa wà nù ìlú yìí, kò sẹ́ni kankan nù ìlú eléyìí mọ́ sí. Ẹ àwọn ọmọ akíkanjú máa wà ń bẹ, àrùn ní sí wọn, máa wá, á tẹnu wọn, á fún wọn ní nǹkan tó lè mọ lò, tó mọ fi sáàbò fún àwọn family wọn. Tó bá lè jọ wọn pé àwọn máa guide wọn. Bó ṣe kó wà nìyẹn. Ẹgbẹ́ mọ́tò ìkẹ́ ọba tó lọ síwájú. Ọ̀rọ̀ irú ìlú yìí nísìnyí, àwọn ọmọ tó máa mọ̀ ń bẹ̀, ẹ máa rán ni sí wọn nínú ìlú yìí nísìnyí.
Wọ́n pe ìlú yẹn ní Ọba Ẹ̀sìn, Ọba Ìsìn, Ọba Ìsìn ni wọ́n ń pe ìlú yẹn. Lára ìlú tí Ìgbòho lọ, tó ti lọ encourage wọn pé ẹ má worry, ẹ má padà bọ̀ nílùú. Ó lọ bàbá ńlá, ó encourage wọn, ẹ padà wá sílùú àtàwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sí ní Kwara State. Inú wa ń bí àwọn Fúlàní yẹn wípé nǹkan táwọn ti ṣe, Ìgbòho wọn dù ẹ̀, wọn ò láṣẹ láwọn ọbẹ̀ yẹn. Ibi tó ti láṣẹ, tó ti jẹ́ stronghold wọn, which is Ìlọrin. They now had a meeting. They hold a meeting that, no, they held a meeting that anybody ò gbọ́dọ̀ gba Ìgbòho láyè kó wọ̀ lọ́rin wá. Oríṣiríṣi write up ló wà pàápàá àti oríṣiríṣi videos wípé Ìlọrin o, purely ìlú Fúlàní ni o, Ìgbòho gbọ́dọ̀ wọbẹ̀ wá o. In fact, as a matter of fact, wọ́n pe gbogbo àwọn tó jẹ́ olórí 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 ìlú kọ̀ọ̀kan nílọrin tó form Ìlọrin, wọ́n pè wọ́n jọ, wọ́n bá wọn ṣe meeting ní ààfin ọba, ní ààfin emir àwọn, wípé lọ́dọ̀ àwọn o, Ìlọrin o, ìlú Fúlàní ni, wípé kò gbọ́dọ̀, wọn gbọ́dọ̀ gbà láyè kó wọbẹ̀ wá. Àwa Yorùbá, ẹ wo bí tá a bá yé ara wa dé. Mo mọ̀ọ́mọ̀ lọ padà, mo mọ̀ọ́mọ̀ lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti ìtàn ká lè mọ bí Ìlọrin ṣe jẹ́. Ta ló ní Ìlọrin? Yorùbá ló ní Ìlọrin. Ní last 3 months, Aláàfin Ọ̀yọ́ lọ sí Jẹ́bà. Aláàfin Ọ̀yọ́, wọ́n lọ sí Jẹ́bà. Ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ Ìlọrin jáde, wọ́n rí dínkù Aláàfin pé Aláàfin ò ní right láti lọ sí Jẹ́bà láì ṣe pé kọ́kọ́ wá forí balẹ̀ fún ọba àwọn, ìyẹn emir àti Ìlọrin, torí pé Jẹ́bà tẹ̀rí yẹn o, under ọba Ìlọrin ló wà, under Aláàfin, under emir Ìlọrin ló wà. Wọ́n bá Aláàfin jà tán ńlá lé Aláàfin gan ká tó dá sí pé sórí yín ò burú nílọrin yẹn ṣá. Odidi ọba aládé nílẹ̀ Yorùbá kó wá forí balẹ̀ fún ọba tí yín, ẹjọ́ wọn dẹ̀ kọ́. Nígbà tí emir wá bá Aláàfin Ọ̀yọ́ tó wá bá ṣègbadé, tálàfin Ọ̀yọ́ náà máa lọ kí padà, ó ń forí balẹ̀ fún bẹ́ẹ̀ ni. So they've now seen Aláàfin as ẹni tó wà subservient. Lọ́jọ́ yẹn, mo bínú sọ̀rọ̀ jáde ńgbà yẹn gan pé ìlú tó jẹ́ ìlú yín, tó yẹ kẹ́yìn lè lọ bẹ̀ lọ máa forí balẹ̀ fún wọn? Wọ́n gba ìlú lọ́wọ́ yín, inú yín tó wá ń dùn. Ọ̀yọ́, Ìlọrin belongs to Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ni. Wáyé tó fi jẹ́ k'Aláàfin máa, wọ́n wá ní k'Aláàfin máa wá nítorí pé ó lọ sí Jẹ́bà direct, wọ́n wá ní ṣe ló yẹ kó kọ́kọ́ gba Ìlọrin kó wá forí balẹ̀ fún emir àwọn. The same thing they are still saying now. Máa fa another video hàn wá níbi táwọn ọmọ Ìlọrin ti ń sọ pé ìwọ Ìgbòho, ìwọ wá Kwara State, ó lè kọ́kọ́ wá forí balẹ̀ fún emir wa nílọrin. Máa play video yẹn fún wa. But meeting tí wọ́n ṣe ń sìn tiẹ̀ ni pé àwọn ban Ìrù Ẹkùn àti Ìgbòho ní Ìlọrin, kò gbọ́dọ̀ wọ̀ Ìlọrin wá. Àwọn ìgbèríko Kwara tó lọ ẹ̀ náà ni kó máa lọ. Kí ló fà tó máa fi sọ bẹ́ẹ̀? Á sọ bẹ́ẹ̀, wọ́n máa sọ bẹ́ẹ̀ because wọ́n ti rí i pé liberation onígbòho wá ṣe fún gbogbo ìlú táwọn ti subjugate. Wọ́n ti colonize àwọn ìlú yẹn débi pé Yorùbá ti sá dànù bẹ́ẹ̀. Láàrin bí oṣù 6 gan, ọ̀pọ̀ ẹ̀kọ́ nípa àwọn Fúlàní situate síbẹ̀ ni. Yes, that is their system. Wọ́n á kọ́kọ́ scare Yorùbá dànù, àwọn adẹ́ wọ́n sọ̀rọ̀ àwọn di onílùú bẹ́ẹ̀. Nǹkan ṣe nìyẹn. Wọ́n gbọ́ba, wọ́n gbéjòyè, wọ́n pọ́ba míì, kò sí tútọ̀ pátán táwọn aráàlú fi sá lọ, tíbẹ̀ fi dahoro. Àìmọye ibi tó ti dahoro bẹ́ẹ̀ ti dídé Ìgbòho yìí sìn wíwá tó lọ bẹ̀ yẹn, wọ́n ti rí pé ara bíi máa padà. Then security, Fúlàní bẹ̀rù Ìgbòho, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ tó bẹ̀rù jùlẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rù anybody, wọ́n bẹ̀rù Ìgbòho. Wọ́n rí pọ́mọ líle ni, wọ́n rí pásà sí ọ̀rọ̀ bèbí lọ́rọ̀ ẹ̀. Ẹni bá fẹ́ dánwò kó lọ sàsí bèbí. Bèbí ò gbọ́kan, Àṣàkẹ́ ni wọ́n ti gé létí lọ. So ọ̀rọ̀ Ìgbòho ti dọ̀rọ̀ àwòmọ́jú báyìí. Tẹ́dì yẹn máa ń wo àgbàdo núgò.
Àbẹ́yìn lágbàdo tó ń ṣọ́ adìyẹ núgbò tó ń ṣẹ́ ẹ̀yìn rí adìyẹ tó ń ṣàgbàdo núgbò jẹ rí. Àwọn ọmọdún ní akọ̀wé òkú ṣe jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìgbòho ṣe rí fún Fúlàní. And as soon as tó bá ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ báyìí, wọ́n máa máa bẹ̀rù, ẹ̀rù máa máa bà wọ́n ni. Wọ́n máa máa pariwo kiri ní tó máa máa pariwo kíjọba mú so, kíjọba ṣe kinní kan, because wọ́n mọ̀ pé òun nìkan ló lè face àwọn. Wọ́n mọ̀ pé òun ló lè gbiná wojú àwọn ilẹ̀ Yorùbá. Now, wọ́n wá ṣe meeting pé Ìgbòho yẹn o, a gbọ́dọ̀ gbà láàyè Ìlọrin torí ilẹ̀ Fúlàní ni. Ilẹ̀ Yorùbá tó sọ di ilẹ̀ Fúlàní. Tension. Wọ́n ní Kwara monarchs, ìyẹn gbogbo àwọn ọba ilẹ̀ Kwara, allegedly warned not to receive Sunday Igboho again after visit. Kódà kì í ṣe Ìlọrin nìkan, gbogbo ọba ilẹ̀ Kwara, gbogbo ọba ilẹ̀ Kwara ní tó ti wá, tó ti wá yẹn gbọ́ yìí tẹ̀ gbà láyè, á gbọ́dọ̀ gbọ́ mọ́pẹ́ tún gbà láyè. Ẹ mọ̀ pé lílọ bẹ̀yẹ Ìgbòho, ó dàbí ìpò lọ gbé jàkà wọn mọ́lé ni. Ní tó túmọ̀ sí nìyẹn. Lílọ tó lọ yẹn, ìlọ kó lọ gbé jàkà wọn mọ́lé ni. Ṣáwọn ti gbàgbọ́ pé Yorùbá òkú lólùgbèjà àti chance wọn gbé. But unfortunately for them, they are now seeing the activities of this man. Ẹ̀yin náà, ẹ wo, ẹ wo lọ, ẹ wo Kwara State, ẹ wo bó ṣe agog níwọ̀nba days tí Ìgbòho ló ń bẹ̀. Look at how eventful it was. Kò sí bandit tẹ̀rù òní bá pé ọ̀gbẹ́ni ètò dé bó ní ká wá sá lọ ilẹ̀ Yorùbá báyìí. Ní táwa dẹ̀ fẹ́ nílẹ̀ Yorùbá ni pé ó ní ẹ fídíò tí mo ṣe lánàá, Miyetti Allah ń pé ó ń pa àwọn Fúlàní nínú igbó ilẹ̀ Yorùbá pé ẹ kó ń bẹ́ fún wọn o, ibẹ̀ ò safe mọ́ o. Kí ló fà á? Wọ́n ti rí i pé Ìgbòho ti dìde. Then nígbà tí Ìgbòho ń dá ṣe, ó ń pa wọn lóko. Ká tó wá sọ pé Ìgbòho tó wá, ajá Ìgbòho tó wá lẹ́ni lẹ́yìn, àwọn gbogbo security náà jọ ń rìn sí, àwọn àtàwọn àmì, àwọn ọlọ́pàá, gbogbo wọn náà tún jọ ń rìn sí. Ó yànà. So they saw it coming now that, oh, wàhálà wàhálà ńlá ló ń bọ̀ sí Fúlàní. Wọ́n wá pé gbogbo àwọn ọba Kwara State generally. Mi tẹ̀ ti ka title débẹ̀, Ìlọrin nìkan ni mo rí kà tẹ́lẹ̀. Kwara State generally now, all monarchs, gbogbo ẹ̀yin tẹ́jọba, ẹ gbọ́dọ̀ tó gbàgbọ́ láyé mọ́. Kí n má tó gbọ́ mọ́. Ẹ̀dá máa wò ó, Saheed Òṣùpá nínú mi ìmọ̀ title fíìmù yẹn mọ́ tó ń kọ bú ọláyà. Ó ní arọ́ba fi ojú tì yín o, tó bá jọba ló nílùú o, tó bá abẹ́yìn ló bá nílùú o, ẹja wo kinní kan kẹla júlẹ̀. Ọba Adéwọ̀lú lọ́ba yẹn jẹ́ gbà yẹn. Tó bá jẹ́ Fúlàní ló nílùú, tó bá jẹ́ Yorùbá ló nílùú, ẹ jẹ́ kí wọ́n cancel ẹkùn kò ní Ìlọ ní Kwara State pé àwọn ò fẹ́ gbọ́sẹ̀. Wọ́n ti launch àbí? Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ next, because after tó lọ tán sí, wọ́n pe gbogbo wọn pé ẹ gbọ́dọ̀ tó gbà láyè mọ́. Wọ́n ti rí i pé òòṣà lélẹ́yìí lóòótọ́, gbọ́dọ̀ ìgbò ló yẹ kó máa pè ní ẹkùn ọkọ Fúlàní, ló yẹ kó máa pè bẹ́ẹ̀. They don't like him at all. They in fact, àwọn Yorùbá là ń rí dínkù ẹ, àwọn kàkà òfò náà rí dínkù ẹ. Ẹ jẹ́ kí ẹhẹ́n ó ti ẹ̀dá kí n tó máa bọ̀rọ̀ lọ. Ẹ̀yin OPC tó kù tẹ́ ẹ pè mí, mo apologize publicly. Mo sọ pé mo apologize publicly. Àwọn OPC kan pè mí ní àná. Wọ́n láwọn mi mọ̀ mi tiẹ̀ mọ̀ pọ́n pé mẹ́rin. Wọ́n láwọn àwọn kan kọ́ pè mí, wọ́n ní bàbá Frederick Fáṣẹ́hùn làwọn, wọ́n ní group yẹn làwọn wà, pé tí n bá ń sọ̀rọ̀ pé kí OPC má join Ìrù Ẹkùn, wọ́n ní àwọn ń tà wọ́n o. Wọ́n ní Ìgbòho gan mọ̀ pé ẹ̀yìn ẹ̀ làwọn wà, pé nísìsiyìí tí bá ní kán ban OPC, àwọn táwọn fẹ́ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́ ń tà wọ́n, pé táwọn bá ban OPC pé kán má join OPC làwọn, àwọn dẹ̀ go in pari passu with Ìgbòho, pé tí Ìgbòho bá lọ yọ àwọn sìn, wọ́n ti debrief àwọn láti jà fúnlẹ̀ Yorùbá. Wọ́n tún sọ̀kan, wọ́n tún àwọn mẹ́ta ṣá ni wọ́n pè mí pé àwọn mẹ́ta táwọn kú yìí, àwọn wà lẹ́yìn Ìgbòho. Then OPC yẹn, àwọn àti Gani ò sọ̀rọ̀ rárá, àwọn ti jà. So Wọ́n ní àwọn tí mo rí tó ń bú Ìgbòho yẹn, wọ́n láwọn OPC Gani Adam ni. Mo dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ Gani Adam ni wọ́n máa ń sọ, àwọn tó ń bú Ìgbòho. So mo apologize sí gbogbo ẹ̀yin OPC tó kù, tẹ́ẹ̀jọ́ lódodo, tẹ́ẹ̀jọ́ lólùfẹ́ ilẹ̀ Yorùbá. Mi apologize tí Gani Adam àtàwọn ẹran ẹ̀ tó ń kó kiri o. They should go to hell. They should oil transformer and bless for sir. But ẹ̀yin OPC tó kù tẹ́ sọ pé ọ̀rẹ́ Yorùbá ni yín, ẹ̀yin fẹ́ kí Yorùbá kó bọ́ lọ́wọ́ Fúlàní tó ń pa wáyìí, mo apologize lọ́wọ́ tiyín. Ìgbòho tó bá screen yín, tó bá rí pé qualify, tó bá rí pé lè join òun, like seriously na last time tí mo lọ sílé Ìgbòho, lóòótọ́ mo ra àwọn OPC kan bẹ̀ tó wá show allegiance. Mo dẹ̀ tún gbọ́ lẹ́nu àwọn ọmọ Gani náà tí wọ́n máa ń against àwọn yẹn. It is true. So irú àwọn yẹn, tí Ìgbòho bá wò fún fẹ̀dọ̀ tó rí pé wọn ò lè gbàbọ̀dé fóun, no problem. Tó bá náà lè jọ ṣiṣẹ́ papọ̀, no problem. But OPC Gani ni kí mò ń sọ pé kán wà wary of. So ẹ ti ní kí n là, mo dẹ̀ ti là báyìí o. Mo dẹ̀ promise pé náà máa sọ lórí public, mo dẹ̀ sọ lórí program. So mo fàsìkò yìí tọrọ dáríjì lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC tó kù. Mi ń tọrọ dáríjì lọ́wọ́ Gani o, tó rán lè lọ kọ́ọ̀tì ibi tí mo sọ ìkan ní bàbá Gbàgede ti ń bẹ̀bẹ̀. Mi ń tọrọ dáríjì lọ́wọ́ Gani àtàwọn ọmọ ẹ o. Àwọn yẹn kọ́ OPC Gani, they should go to hell, kọ́ lọ hug transformer. But àwọn OPC tó kù tán ṣòdodo, mo apologize lọ́wọ́ yín. So tẹ́ bá rí ibi tán bá kọ̀ tẹ̀ tó ń gbé kiri pé bàbá Gbàgede ti apologize, ẹ tètè ya bá mi sọ fún wọn pé rárá, irọ́ lẹ̀ ń pa. Ó sọ pé òun ò ta sí ti Gani, òun ò kí ẹ̀, they should go to hell. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa bọ́rọ̀ lọ. Wọ́n ní tension and controversy are reportedly brewing in part of Kwara State following the recent visit of Yoruba activist Sunday Igboho, with sources alleging that some traditional rulers have been instructed not to receive him again. Èyí tẹ́ ti gbà yẹn o, òtítọ́ ẹ̀ gbọ́dọ̀ tún gbà láyé mọ́. According to the report, the alleged directive came after Igboho's visit to the state, where he reportedly met the traditional rulers and members of local communities. The development has sparked questions among residents and observers, particularly over the circumstances surrounding the alleged warning and why traditional rulers would reportedly discouraged from receiving a prominent Yoruba figure. The report also contains allegations that some residents have faced threats or intimidations over comments considered critical of the state government. These claims have gathered further concerns, with some people questioning the atmosphere for freedom of expression and public criticism in the state. Sunday Igboho remains a well-known and influential figure among many Yoruba people, particularly because of his outspoken views on regional security, the protections of communities, and issues affecting the Southwest. His movements and public appearance often attract significant attentions and reactions. The latest development has therefore raised several questions. What exactly happened during or after Igboho's visit? Why would traditional rulers allegedly be warned against receiving him again? And are residents truly being pressured over their opinions about the government? While the allegations continue to generate debate, the public will be watching closely for reactions from the Kwara State government, the traditional institutions involved and other parties mentioned in the support. For many residents, the bigger issues is whether traditional rulers should be allowed to maintain open relationships with visitors and community stakeholders without political interference. As the controversies continue to unfold, many are asking whether this is simply a political disagreement or a development that could have wider implications for traditional institutions and freedom of expressions in Kwara State. What do you think? Should traditional rulers be free to receive Sunday Igboho or any other visitors they choose? Share your comments. Now, nǹkan tí writer yẹn sọ nìyẹn. Oríṣiríṣi videos ló tún wá wà. Kódà ìkan béèrè pé Ìgbòho gbọ̀ngàn ó dé Kwara State, Lè kọ́kọ́ wá forí balẹ̀ fọ́ba àwọn. Ìran yìí ni mo rí rí o. Ìran yìí àti tara wa lọ́pọ̀ gan àti, oh God, till now, till now, ẹnu wa òkò náà. Till now, ẹnu wa òkò náà. There are some core Yorùbás, ṣebí Ìlọrin tiẹ̀ nìyẹn. There are some core Yorùbás tí wọ́n sì ní serious hatred sí Sunday Igboho. They hate him with fault. Ask them, what has the man done? What is his mistakes? What is his sin? Wọ́n lè sọ. Wọ́n kàn hate ẹ̀, wọ́n kàn like ẹ̀ ni. And this man has never committed any crime. He has committed no crime. He has done nothing wrong. Láìpẹ́ yìí, bíi 2021 to 2023 or 24, 2025 pàápàá, 25 náà ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ free láti wọ Nàìjíríà wá. Wọ́n incarcerate ẹ̀ for 2 years. Wọ́n release ẹ̀ nígbà tí Tinubu wọlé. Wọ́n release ẹ̀ throughout the tenure of Buhari, that 2021 tó ti lọ invade ilé ẹ̀, títí di 2023 tí Tinubu di president, ó wà ní incarceration, house arrest, lẹ́yìn tí wọ́n ti wọlé underground níbi tó máa ń ti condemn cell, àwọn tó ti ní kán lọ pa tí wọ́n ní fojú kóòrùn inú bẹ̀ náà lọ tì mọ́ níbẹ̀ yẹn, nítorí Yorùbá, torí ká lè free, torí pé kí Fúlàní bá máa ráyè láti invade ilẹ̀ wa. After tó wá ṣe gbogbo tán ṣe fún yẹn tán, kí ló wá ṣẹlẹ̀? Fúlàní now spread across Yorùbá nation. Wọ́n pa kúkúrú, wọ́n pa gbogbo, wọ́n já àwọn èèyàn gbé, wọ́n ṣe tó wù wọ́n, because Ìgbòho was stumbling block nígbà yẹn. Ó jẹ́ stumbling block fún wọn time yẹn. Now tó ti mú kó lọ́nà, they now free. Ó padà bíi méjì mọ́ wọn tó dé pé Sẹ́ríkì gbọ̀ngàn sákò olù àwọn wò pé léyìí bàbá fi léyìí lẹ̀. Fúlàní dẹ̀ ló wà lórí oyè, so wọ́n lu ẹsẹ̀ fáwọn ní Fúlàní lórí oyè, wọ́n invade ilé ẹ̀. Kódà a ní mi ìrò kan ṣe bẹ́ẹ̀ yẹn lọ arrest ẹ̀ láti, ẹ̀yin tẹ́ bá mọ Ìbàdàn, láti Sókà, láti títí Sókà bíi bridge yẹn ni wọ́n ti tó security lọ́dẹ́ lẹ́gbọ̀ọ́. Ilé Ìgbòho sí Sókà pẹ̀lú tó 1 kilometre. Ilé ẹ̀ sí títì tó bá tó 1 kilometre, ó fẹ́ tó bẹ́ẹ̀ kéèyàn wá tó security nígbà tí òun ṣàní ní bẹ́ẹ̀, because Fúlàní ló wà lórí oyè. Fúlàní lọ̀gá DSS, Fúlàní lọ̀gá ọlọ́pàá, Fúlàní lọ̀gá military. Wọ́n kàn ṣe tó wù wọ́n. They now went and arrested him. Unfortunately, wọ́n ò rí mú. Gbogbo ológbò ilé ẹ̀ náà pátán ó fìdá tó ti tán sólógbò ní táwọn ọmọ Gani sọ fún wọn nìyẹn. Ìjà lára ló ń ṣòun tiẹ̀. Ṣé rí àwa Yorùbá, ohun tí tó rí wá bá pé, ohun tí tó rí wá bá pé, Fúlàní bínú sí wípé máa yẹ dídé tó dé yìí, ó fẹ́ wá ọ̀dùn gbogbo táwọn ti ṣe. Mo wo fídíò kan lánàá, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi. Ẹni yẹn, Ọlọ́run ló mọ ibi tó ti rí owó gbin àgbàdo. Ọlọ́run nìkan ló mọ ibi tẹ́ni yẹn ti rówó gbin àgbàdo. Àwọn Fúlàní àtọmọtọmọ tó tiẹ̀ fọ́ níjù yẹn, tọmọtọmọ, tẹbí tará, wọ́n dẹ̀ kóra wọn sórí oko àgbàdo yẹn. Àgbàdo tó ṣẹ̀ṣẹ̀ ń yọbọ̀, kò tí tà sẹ́ẹ̀lì pàápàá. Wọ́n dẹ̀ bẹ́, wọ́n dẹ̀ bẹ́, wọ́n bẹ́, wọ́n bẹ́ àgbàdo yẹn báyìí. Irú tó fẹ́ máa ṣe nìyẹn lẹ̀ Yorùbá, tínú wọ́n dẹ̀ ń dùn. Wọ́n fẹ́ mú àìríjẹ àrímu wá bá wa. Wọ́n fẹ́ dominate wa. Wọ́n fẹ́, kò sí tó fẹ́ ṣe fún wa tán. Ẹ̀wọ̀n àwọn ọmọ obìnrin tó ń bá sùn, tó ń fipá bá sùn, àwọn obìnrin wa ò free, ọkùnrin ò free láti lọ sóko. Àwọn bàbá wa tẹ́lẹ̀, wọn á lọ sóko ọdẹ tó máa pẹran bọ̀, tó bá bí wọn kú kán lóko ọdẹ mọ́sìn olójú ìlú tán lè lọ rú ẹ̀. Ẹ̀wọ̀n àwọn tó ń kó níyàwó ta tó ṣẹ̀ dé, wọ́n kó wọn gbé. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Who wants to ask them? Ní tó fẹ́ máa ṣe nìyẹn. And there is a man tó dìde tó sọ pé no more, òun ò fẹ́ rú ẹ̀, a lè ṣe rú ẹ̀ nílùú wa, ẹ̀ lè ṣe gbé. Ẹ wo fídíò yìí. Àgbàdo náà bẹ́tẹ̀ wò yẹn, tọmọtọmọ, tìyàwó tìyàwó, wọn ọmọ kéèké, àwọn ọmọ wọn náà ń bẹ́.
Inú ń bí mi bí mo ṣe ń wò yẹn, ẹkún gan ń gbọ̀n mi. Èló la rò pé ẹni tó ní ẹ wọ́n kókó yẹn ṣe pọ̀ tó? Wọ́n mọ̀ pé nìkan ni méjì ò lè bẹ, wọ́n tún wá lọ recruit àwọn ọmọ wọn, ẹ máa wá bẹ. On what ground? Nítorí kí ni? Kí lẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀ wọ́n? They should tell us the colour of our sin, of our crime tá a commit, tó fi wò ó pé ní àwọn ń tàwọn o, àfi káwọn balẹ̀ Yorùbá jẹ́, ní àwọn ń tàwọn o, àfi káwọn pa Yorùbá lẹ́kún. Ẹni tó ba tiẹ̀ jẹ́, because wọ́n ti ba tẹni ìjẹ́ báyìí, bóòwù ń bẹ̀, ó lọ báǹkì lọ yá owó ni. Ó wù lọ, ó lè lọ sí báǹkì lọ yá owó, bóyá millions of oko tẹ́mi wò yẹn kì í ṣe 20 acres. Ẹ wo gba ọmọ kéékèèké tó recruit mọ́ra wọn, ẹ sáà máa bẹ́ ẹ máa bẹ́ níṣó ntẹ́ni yẹn tó ti rí pé gbogbo ẹ̀ ti yọ, ó ti ń dàgbà lọ, inú ẹ̀ ti ń dùn. But unfortunately, akọ̀dọ̀kọ́jọ́ kan ni kódókó kó dédé lọ yọ sí wọn lọ́wọ́ báyìí, wọn láì wọn á pa á láì sọ̀rọ̀, kó kàn yọjú sóko yẹn, bọ́n bá pé mẹ́ta, wọn pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Irú life tá à ń gbé ilẹ̀ Yorùbá nìyẹn, tá a dẹ̀ rí nǹkan kan tá a lè ṣe sí i. Àwa rí ẹnìkan tí Ìgbòho àtàwọn ọmọ ẹ̀ bá dáàrin wọn bí wọ́n máa túká ni, because wọ́n dá Ìgbòho mọ̀. Ọmọ kékeré Fúlàní dá Ìgbòho mọ̀, àgbà wọn dá Ìgbòho mọ̀. Òun nìkan náà la rí tó dìde. Ẹni yẹ kó tún dìde, èbú ló ń bú, èpè ló ń ṣẹ́. Wọ́n dẹ̀ kó lẹ̀kẹ̀ kiri, wọ́n lọ party kọ́ gbá pákó dání, táwọn mọ̀ nìyẹn. Ẹnu ẹnu làwọn fi ń jagun tí wọ́n nu yàrá wọn. Eléyìí bọ́ sínú gbóńdàmú káàkiri. They are now planning on him now. Àwọn Miyetti Allah ànálà kàtàwọn yẹn tó ń pè tó ń pa àwọn Fúlàní pé ẹ kú ònúgbò Fúlàní o, ẹ kú ònúgbò Yorùbá o, ibẹ̀ ti di ibi tẹ́ ẹ̀ lè wọ̀ mọ́ o. Miyetti Allah ń pè àwọn Fúlàní ẹgbẹ́ kan kúrò because of Sunday Igboho's activities. Èmi ni mo tún rí léni again. Ìyẹn tí ẹ̀dídì sọ ni pé the fear of Igboho is the beginning of wisdom. Ntí yẹn fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. The fear of Igboho is the beginning of wisdom. Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ tètè mọ ibi tẹ́ ẹ máa gbà, Ìgbòho ti bẹ̀rẹ̀ o. Nígbà tí wọ́n pa kúkúrú pa gúngùn táàrẹ anybody gbèjà wálẹ̀ Yorùbá, ẹ tún máa gbọ́, wọ́n á tún ṣe voice note, wọ́n á tún máa pè yín lórí fóònù. Tí ìwọ kò bá ti mú owó yẹn wá, a máa pa ìyá àti ẹni o, a máa pa bàbá àti ẹni o, ìwọ ó ti máa lùsì ọmọ ẹni o. Wọ́n á tún máa bá yín, wọ́n máa bá yín negotiate. Àwọn voice note a máa gbọ́ tí inú máa bíyàn, tó máa dàbí kéèyàn sún wọn kó bẹ́ wọn lórí. Fúlàní nílẹ̀ Yorùbá fa nílẹ̀ Yorùbá láì ṣèlú wọn. Àdẹ̀lẹ́sẹ̀ kankan tá a ṣẹ̀ wọ́n, ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ wọ́n nípa gbà wọ́n lálejò sílùú wa. Wọ́n wá ń dènà dé wa, wọ́n ń dènà mọ́ wa, wọ́n ló kù bí tá a máa gbà. Olóṣè yẹ ká Yorùbá ká ronú pé what is our problem? Kí ni kọ́ lọ problem wa? Gbogbo àwọn tó ń kórìíra máa yìí, gbogbo àwọn tó ń kórìíra ẹ̀, they are just wasting their time. Mo kú tiẹ̀ láìkí Ìgbòho, mo tiẹ̀ kúkú náà yànṣẹ́ kò ríro. The fear of Sunday Igboho is the beginning of wisdom. Dem no fear Nigeria army, dem no fear police, but when Sunday Igboho enter bush, a lot of these so-called people begins to call federal government to call him to order. Imagine that. The northern elders ask federal government to call Igboho to order. Ẹni tó kọ write up yẹn ló kọ́kọ́ yẹn síwájú. N tí wọ́n àwọn northern elders yẹn sọ, in fact, Gumi àti Gumi, odindi Gumi ló kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tó rí pé ó lọ Kwara State, ló ti pe government pé ẹ pé Ìgbòho, ó ti kọjá yìí, ó ti ta sí àgẹ̀rẹ̀ o. Kwara State belongs to us. Ẹ sọ fún kó má lọ bẹ̀ mọ́ o. Northern elders ask federal government to call Igboho to order. Wonders, they say, shall never end indeed. Did we really hear northern elders say that? Say call Sunday Igboho to order. Yes, they said it. A man protecting his own people knows No northern elders knew about what has been happening in Nigeria. Or should we say that all that has been happening has been through their approval? What the hell is going on? Fulani terrorists have been killing Nigerians, raping our mothers and daughters, burning down villages, and the so-called elders of the north said nothing. They had been quiet. But with Sunday Igboho coming out to protect people, his people, the fathers of the terrorists suddenly appears to warn the one who's protecting his own people, Sunday Igboho, to stop. Can you hear that? So in order to balance this, Yoruba elders should also come out to warn northern Fulani terrorists to stop the terrorism, or else they will send their sons after the terrorists. Can you see that what has been happening looks like an organized, structured crime against the tribes and peoples today? Wow. We indeed need a new Nigeria. A Nigeria where everyone will be brothers, bonded in love and truthful relationship. Enough of this living together. We need a new Nigeria. We move. Ẹni sọ bíbá pé káwọn elders wá dìde, káwọn náà sọ̀rọ̀, ẹ máa tọra yín, dey play. Who are the elders that will talk? Who? Ntí ò máa láàfin sọ̀rọ̀ pẹ̀lú ogun tó ń sọ yìí, tá a gbọ́rọ̀ lẹ́nu Ọọ̀ni pẹ̀lú ogun tó ń sọ yìí, kí ló wá kù? Elders wo la tó ń retí? Ṣáwọn ọba wa sọ kankan ni? Àwọn olóṣèlú wa tó wà National Assembly ńkọ́? The only man tó wá láti South tá à ń gbọ́ tó ń sọ̀rọ̀ gbogbo gbà ó ní Adams Oshiomhole. Ogun State ní ó ní senate mẹ́ta tó represent ẹ̀. Lagos State ní senate mẹ́ta, senators mẹ́ta tó represent wọn. Ọ̀yọ́ State present senators mẹ́ta. All the six states tó form Western Region ni wọ́n ní six, náà ní three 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 senators tó represent wọn. We've never seen any one of them standing up wherever kọ́ sọ̀rọ̀ lórí bí Fúlàní ṣe pa wá lẹ̀ Yorùbá. Ẹnìkan ṣoṣo tó jẹ́ gbogbo South, South East, South South, South West, ẹnìkan tá à ń rí tó ń sọ̀rọ̀ gbogbo gbà, òun náà l'Adams Oshiomhole. Àwọn tó kù, wọ́n lọ ta gàrí ni àbí wọ́n lọ jẹ́ bench warmer. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ oríire, gbogbo àwọn tó against the government policy lórí bọ́n ṣe release wọn táwọn opposition pariwo, it was only Oshiomhole nìkan ló dìde ló takò wọn. I don't know why. Wọ́n dẹ̀ wà wọ́n ní ká fáwọn ní 4 years mi. Most of them even hate Sunday Igboho. Most of them, they hate him. Oya now, most of them have stigmatized him. Terrorist ni, oníjàgídíjàgan ní, oríṣiríṣi orúkọ ní stigma tán fún. Most of them don't want to associate with him at all. Ọlọ́run ṣeun, àwọn military wa ti associate ara wọn mọ́ ń sìn sí. Gbogbo ìgbà tó ṣẹlẹ̀ náà, 2021, no single monarch said anything. No, none of them. Ó wá di 2023, wọ́n release ẹ̀ tán. Nígbà tó di 2024, Fúlàní wọlé pa ọba, wọ́n wá sáré kóra wọn jọ. Kákòfò náà wà lórí ìjókòó, orí screen ni wọ́n ti bá Ìgbòho sọ̀rọ̀. Wọ́n wá kóra, Ìgbòho gbà wá o. Ìgbòho tí wọ́n gbé tẹ̀sán kankan lẹ́yìn ọba Olúgbọ́n àti okò ọba kan Mákámá àti mo gbàgbé orúkọ ọba yẹn náà. Àwọn ọba méjì ṣá ni wọ́n dúró tán tákù Buhari gan. Gbogbo wọn, Ọ̀ṣun State dẹ̀ ni most of them wà, àwọn méjèèjì. Ara àwọn ọba wa kan sọ kó ẹ̀rù kí Fúlàní, ẹ̀rù kí Buhari kó má dethrone wọn, ẹ̀rù wọn ń bà wọ́n. Ẹ̀rù káwọn Fúlàní má wà gbé wọn láàfin, ẹ̀rù yẹn ń bà wọ́n. Náà tọmọ wa ti wà lórí oyè, yet they refuse to talk. Àwọn tá a rán lọ sí House of Reps, ẹ̀mọye tó represent state kọ̀ọ̀kan, they said nothing till now.
Representation wà dà máa yẹn kàn bára ẹ̀ ní dungeon. Ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá ní ifá wáyé ní ṣú o, èmi o, ah, máa ti quit tipẹ́tipẹ́ o. But because he love, the funniest part ni pé he has no family in Yorùbá land. Kò ní family ní Nàìjíríà yìí rárá. Òun náà máa sọ gbà mí ìkú lọ́mọ tí wọ́n jí gbé. Òun náà máa sọ gbà mí gbogbo ọmọ ẹ̀ wà l'abroad and they all doing fine. Ọmọ ẹbí méjì ló graduate inú ìyá yìí. We all saw them. Footballer wà náà, ọmọ ẹ̀ tó jẹ́ international footballer ó wà náà ọmọ ẹ̀. He himself is a successful man. Àwọn ẹgbẹ́ ẹ̀ wà nílùú òyìnbó tán sápamọ́ tán mutí. Ó pé gbogbo riches, gbogbo nǹkan tó ní, gbogbo wealth, ó gbé sílẹ̀, ó korí bọgbó lọ nítorí wa. Kò bẹ̀rù wọ́n yìn òun bọ̀ anytime. Yet they are stigmatizing him. Yet àwọn ogun akó òfò jáde, wọ́n ṣépè fún un. Ó ní Kwara nìkan má wáyé. Governor wọn ti kọ́ pariwo pọ̀, kò gbọ́dọ̀ wá tẹ́lẹ̀. Apariwo lé lórí, government paláṣẹ jẹ́ kọ́mọ yẹn wọlé. Ó wọlé tán, àwọn ọba ló ń tì sí sìn. Ẹ jẹ́ kí Gàmbàrí yẹn sọ̀rọ̀, Sùlù Gàmbàrí kó sọ káwárí, kó broadcast ẹ̀ pé Sunday Igboho must not come. Ẹ̀ káwá gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀. Kádọ̀ wá sọ fún pé orí ẹ ti burú lọ́rùn ẹ. Ṣé ìlú tó wà yẹn gan, ṣé ìlú bàbá ẹ ni? Ìbọn bí ẹ síbẹ̀, ṣé ìlú bàbá ẹ? Orí làwọn bàbá yín fi rìn wọ̀ lọ́rin ten claim. Ṣé bẹ́ẹ̀ gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, ajagun gbalẹ̀ ní terrorist gbogbo yín. Ẹ wá di nǹkan sí Ìlọrin tó ẹ̀ halẹ̀. Ìlọrin, Fúlàní ló ní Ìlọrin. Ó jẹ́ èmi o, ní tèmi tèmi mo sọ lémi o, rubbish nìkan tó ń ṣe Ìlọrin, nonsense. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ jáde fún mi kẹ́ bú mi. Gbogbo yín lẹ ti dán máa lẹ ní pure Yorùbá Ìlọrin tẹ́ ń follow Fúlàní. Gbogbo yín ti dán máa lè sọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ support nǹkan táwọn Fúlàní yẹn ṣe nílọrin, ẹ ti dán máa lè sí Ìlọrin. Why wouldn't you people think? Ṣé wọ́n ṣe ń pa àwọn ọmọ ìyá yín Yorùbá, ṣé wọ́n ṣe ń pa wọ́n yẹn ló dáa ni? Ṣé wọ́n ṣe lé wọn kó olùta bí wọn sí yẹn tó dáa, ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? Tán wá Yorùbá ló jáde náà ló sọ pé tóun tán bá bí Ìgbòho rẹ, Ìgbòho dé, Ìgbòho lè wá kí ọba àwọn. Ẹ jẹ́ àwọn fídíò yìí ó ń bọ̀. Yorùbá, I'm too sure. Well, of course no. Àwọn Fúlàní ẹ̀ tọ́pọ̀lọpọ̀ wọn bá sọ Yorùbá, ẹ lè mọ̀ pọ́n kì í ṣe Yorùbá o. Ìjọ tí wèrè tó bá ti tó mọ̀ pé òun ti ya wèrè o, ọjọ́ yẹn lára ẹ̀ ya, ọjọ́ yẹn ló sàn. Yorùbá àti ìmọ̀pa ní problem, àti ìmọ̀pa sick. Èyí tí mò ń sọ yìí, inú ń bí àwọn Yorùbá kan. Ọlọ́wọ́n bá mọ̀, inú ń bí àwọn Yorùbá kan. Kí nínú ṣe ń bí wọn ni pé aláwọn náà rí Ìgbòho àsọlóṣà. Ẹni bá wo fídíò gbà tí àwọn àáfàá tí wọ́n lọ kí Ìgbòho níjẹta, ṣé jẹta àbíjọ, ó dàpéjọ Sunday, ẹni bá wo fídíò yẹn, tó wo fídíò báwọn àáfàá ṣe lọ kí Ìgbòho, omi á bọ́ lójú ẹ̀ báyìí. Olùgbàgbọ́ òdodo ronú bí Ìgbòho gan ṣe ń ronú. Ẹ tó nígbàgbọ́ òdodo nú Ọlọ́run, èèyàn tó ń sọ pé ohun tó ń pa òun lẹ́kún ni pé òun mọ̀ pé níjọ́kanjọ́kan aṣá máa kó láyé. Ọ̀rọ̀ gbàgbọ́ òdodo ló ń bọ́ lẹ́nu. Kò sí bí ìgbọ́rọ̀ lẹ́nu má yẹn rí láyé kó má da ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Tẹ bá rí Ìgbòho, tí ó bá sọ fún yín pé òun kì í ṣe Muslim, ẹ lè gbàgbọ́ pé kì í ṣe Muslim. Tí ó bá sọ fún yín pé òun ò fi bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ẹ lè gbàgbọ́, ẹ má rò pé pásítọ̀ ni. Kò sí tí ò fara sínú méjèèjì. Ìgbòho á bẹ́ẹ̀ sọ̀rọ̀, á pè ẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rù á dẹ̀ máa bà ẹ́ lórí ìjókòó láwọn nǹkan tó máa ń sọ tó bá kù wá tiẹ̀, bó ṣe máa ń júwe Ọlọ́run fún rẹ̀ àti bó ṣe máa ń yẹpẹrẹ ara ẹ̀ pé òun ò jẹ́ nǹkan kan. That is attribute of a good believer. Ní tí máa fi kú, mi lè bá wọn stigmatize ẹ o, never. Lémi o, ẹni bá súnmọ́ bò ó á mọ̀ pé ní tá à ń rí lọ́ọ̀kan yẹn, Ìgbòho èèyàn. Tẹ bá wo fídíò gbà táwọn àfà lọ bá, ó ń kí àwọn àfà náà ké pẹ̀lú nǹkan tó ń gbọ́ lẹ́nu ẹ̀ tó ń bọ́. Ìgbà tí wọ́n pè sí Másòyìnbó, fídíò yẹn ni tó bá wò, kódà ó káwọn èèyàn lára pé ẹ̀dẹ̀ lélẹ́yìí, Àwọn ló ń pe lé lólóṣà? Ṣé Bible tó ń quote ni àtàwọn nǹkan tó bọ́ lẹ́nu ẹ̀ kí n fi parí iṣẹ́ yìí? Ẹgbọ́n ọmọ Fúlàní.
A rí fídíò tẹ́ ṣe, ẹ kú rìn. Gbogbo àwọn èèyàn ń tag mí ẹ, Sunday Igboho ti padà wá sí Kwara, Sunday Igboho ti padà wá sí Kwara. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Sunday Igboho wá sí Ìlọrin, ṣé èyí á máa ṣàlùwàlá láì kírun ni? Sunday Igboho wá lọrin, kò lè dọ́dọ̀ bàbá wa ọba Ìlọrin, Ṣéhù Ṣéhù, wallahu yasimuka minan nas, kò lè dọ́dọ̀ wọn kó wá gbà yọ̀ǹda. Wọ́n wá ń tàn yín pé wọ́n fẹ́ fi nǹkan kan lọ́lẹ̀, ẹ̀yin náà wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀, wọ́n ti fi lọ́lẹ̀. Àti ìgbọ́n kankan látọ̀dọ̀ ọba Ìlọrin. Ṣẹ́rù báwa kàn jẹ́ ìlú kan bíi ọ̀dọ́ yín tẹ́ kàn mọ́ ṣe nǹkan tẹ́ táwọn àgbàlagbà yín ò jọ yín lójú ni. Tí ọba Ìlọrin ò tí ì sọ̀rọ̀ pé àwọn ti endorse nǹkan kan ní, àti pé ṣé Ìlọrin lọ́wọ́ àníṣe bí gan mọ́bẹ̀rún ni wọ́n wà nílé ìyàwó Ìgbómìnà. Òun gan sọ nínú fọ́nrán tẹ́ ẹ fi rélédè pé tọ̀ kẹ́nikẹ́ni má lọ máa ta kọlu Fúlàní tí ò ṣẹ́ o, òun ò ràn yín o, kò máa torí pé ó jẹ́ security kan kó wá máa lọ kọlu Fúlàní tí ò ṣẹ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rọ́ dàrán ẹni táwọn bá pàdé inú igbó tó gbébọn dání, á jẹ́ pé tẹ́ ẹ bá ti pàdé àwọn èèyàn yín náà tó gbébọn dání, ẹ dákun torí Ọlọ́run, ẹ má ṣàbòsí o. Ní tá à ń sọ fún yín náà nìyí, àbòsí gẹ́gẹ́ gan la fẹ́. Ṣé àṣà ẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ tẹ́lẹ̀ náà ẹ̀ ń kọlu Fúlàní tí ó ṣẹ̀, tẹ́yìn náà fi sọ yẹn jáde? Tó bá jẹ́ pé ẹ̀ ṣe ẹ ti ẹ máa fi ohun ẹnu ara yín, ẹ máa fi múra yín náà ni. Sí nǹkan, kò sí nǹkan kan tẹ́ lè ṣe àyàfi tọ́lọ́run bá ṣe tán tí ó ṣe. Tó bá jẹ́ pé òótọ́ lẹ gbé dání, kọ́lọ́run fún yín ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pábòsí ni, kọ́lọ́run tètè bá yín tú ká.
Olódì gbogbo tí Ìgbòho ṣe yẹ, ó ní fíìmù ni, torí tó túmọ̀ sí nìyẹn. Olódìgbà tí ọba Ìlọrin bá endorse ẹ̀, ọba Ìlọrin á wá endorse ìlú ẹkùn. Ọba Ìlọrin tó jẹ́ pé inú ẹ̀ ń dùn ní wọ́n ṣe ń pa gbogbo Yorùbá yẹn. Ọba Ìlọrin tó jẹ́ Fúlàní ni, báwọn ọmọ ẹ̀ dẹ̀ ṣe ń pa Yorùbá lókù, gbogbo ló gọọmẹ̀ntì ilẹ̀ Yorùbá tí wọ́n sá kiri ní Kwara State, tínú ẹ̀ ń dùn sí. Torí tínú ò bá dùn sí, ó yẹ kó ti caution àwọn tó ń dán nǹkan yẹn wò. He said nothing till tomorrow. Wọ́n wọlé gbé ọba ẹgbẹ́ ẹ̀, wọ́n ń pa ìpakúpa, inú ẹ̀ dẹ̀ ń dùn sí. Wọ́n wá rí tí Ìgbòho wọlé tó fẹ́ wá gbèjà àwọn Yorùbá, ẹ wá sọ pé torí ọba yìí ò tí ì sign sí. Ó dìgbà tí Sùlù Gàmbàrí yín bá tó sign sí ìrù ẹkùn kí ìrù ẹkùn tó dúró. So tó ṣe yẹn tán launch yẹn, fake ni. Ẹ̀yin ẹ tún bọ́ síbẹ̀ kẹ́ pa Yorùbá, kẹ́ wá wòrán. Ẹ jẹ́ káwọn èèyàn yín tún kóra wọn wá. Tẹ́yìn bá lórí láyà, ẹ tún pa ẹgbà tí ìrù ẹkùn wá yẹn. Kí ló dé táwọn èèyàn yóò tó attack wọn? Táwọn Fúlàní ajínigbé tó ń ṣe bọ́ síta kọ́ wá attack wọn? Tó bá yẹ pé lóòótọ́ lẹ lágbára, ẹ ṣe bọ́ síta. Gbogbo wọn ṣe wẹ́lò ní wẹ́lò, gbogbo trouble zones pápátá ní Ìgbòho kárí. Ẹ ṣàmọ̀ pé wà ń bẹ. Kí ló dé táwọn èèyàn yóò jáde kán máa wá yìnbọn pa wọn? Kẹ́ tó mọ̀ pé òkú lẹ́lẹ́jà ń ta, kẹ́ tó mọ̀ pé máa jẹyàn yín ṣu. Ẹ̀yin Fúlàní dàgbàdàgbà, ẹ̀dẹ́ olè olúlu ẹ̀ halẹ̀ mọ́ wọn, ẹ̀dẹ́ olè olúlu ẹ̀ tẹ̀ báṣubàṣu. Kígbò ọmọ Ọ̀yọ́ State kó kọ́kọ́ wá forí balẹ̀ fọ́ba yín ná, kó kọ́kọ́ wá sọ fún pé mo dé o. Who is ọba yín? Ó ṣe dáadáa ni wọ́n recognize ẹ̀. To hell with you and that your mouth tó fi sọ̀rọ̀. Yorùbá ló gbà yín láyé o, Yorùbá ló gbà yín láyé o. Ẹ lè ní kèfèrí lèmi náà o, mùsùlùmí lèmi tí mò ń sọ, àbùsọ̀ búrú mò ń jẹ́. Gbogbo ṣìdá ìṣe nílọrin, I am not with you people at all. Mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ máa jí gbé ẹ̀ẹ́dẹ̀ kí ẹ̀. Ṣé kò sí mùsùlùmí náà àwọn olùtẹ̀ ń dára? Àti pé mo ló wà ní Quran pé kẹjà kan máa jẹjà sanra, kẹ máa lé àwọn èèyàn kúrò nílùú, kẹ máa pa wọ́n pakúpa? Ẹ̀dẹ̀ ríra yín bí muslim. Kèfèrí ní 99% ẹ̀yin gbogbo yín tẹ̀ ń dọ́rọ́ ẹ̀wò, you are all kafir. Ọ̀tá Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣerú nǹkan yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ lọ pa àwọn èèyàn mọ́lé, tẹ̀ ń gbé ọba, tẹ̀ ń gbé jóyè, Ọlọ́run máa bínú sí. Ìbínú Ọlọ́run tiẹ̀ ti wà lórí yín. Kò sí pọ́lọ́run máa bí ọlọ́run, ìbínú Ọlọ́run ti wà lórí yín ni. Torí kò sí, èmi ò tí ì rí gbogbo ẹ̀ anywhere nínú Kùránì, mi tí ì rí kà. Àwọn ẹlẹ́ni tó jókòó tán bá business wọn lọ tán dá tán bí sílùú yẹn, kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ pa wọ́n bẹ̀ láìṣẹ̀ láìrò. Wọ́n jáde kó yẹ gbogbo tí gbogbo wa ṣeun eré tá a ṣeun Ọba wa ò tí ì sánsàn rẹ̀, kì í fọwọ́ sí eré ọmọdé ló sì wá ṣe àbí orí ẹ ti gbálẹ̀. Bóyá òun náà wà náà tó ń pààyàn bẹ́ẹ̀ mọ̀. Ẹ̀yin ò ṣe jáde kẹ́kọ̀ọ́ra yín jáde gan pé Ìgbòho kò síbi tó máa gbà àgbà ẹ láyè lẹ́mìí kẹ́ ẹ wá wo tí ìbá ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo yín pátá náà máa ká fáńkọ́ọ̀fù sí lọ́wọ́ tó máa gbé lọ Àbújá. Orí yín ti yí. Ẹ bọ́sítà, ẹ bọ́sítà kẹ tó bá ti ẹ bá ti rẹ́ni tó wáṣọ òru ẹkùn, ẹ pa kẹ́ ẹ ríran wò. Ẹ̀yin jágbajàgbọ́n máa lè burúkú yìí. Aláwọ̀ èso ọmọ tápà ní ọmọ Fúlàní ní á, ọmọ Fúlàní ní á. You people need to be seated and be talk to you. You need someone to advise you to open your eyes. Ojú yín ti dí. Ẹ wò ó, dàárọ̀, ẹ̀jẹ̀ á máa lọlé.
Ojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò